Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀, à ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé Quadri Hamzat, ó tún ti wà ń kalẹ̀ kẹ́ ẹ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà, àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a máa kí n pé ẹ kú dédé àsìkò yìí. A sọ fún ilé kan pé ànípẹ́ dé. Wọ́n ní ká sọ̀rọ̀ kaba bẹ́ẹ̀, iye ọmọlúàbí ni. Ayé gbẹ̀ngbẹ̀, mo ní pé iye ọmọlúàbí ni ká sọ̀rọ̀ kaba bẹ́ẹ̀.
Torí ẹ̀ la ṣe tètè padà wọlé.
Nítorí pé back to back ni ọ̀rọ̀ tí a fẹ́ sọ. Àbúrò ìyá Mohbad sọ tiẹ̀, táwọn bàbá Mohbad ló wá burú jù. Lórúkọ gbogbo ẹbí Alọ́ba, àbúrò bàbá Mohbad tó bẹ l'Amẹ́ríkà, Mr Muiwa, wọ́n ju ògúlùtù ọ̀rọ̀ jáde.
Ògúlùtù.
Ọ̀rọ̀ ńlá ni. Ògúlùtù ọ̀rọ̀, ògúlùtù ọ̀rọ̀ òun ni wọ́n jù jáde. Ògúlùtù ọ̀rọ̀ ni wọ́n jù jáde. I'm coming. Now, ìgbà tí wọ́n wá sọ̀rọ̀ yẹn, wọ́n ní gbogbo àwọn tó jẹ́ àwọn team Wùmí lórí social media, wọ́n ní wọ́n tún ti ń fi Mr Muiwa táyé bá ṣe ń sọ̀rọ̀ pé wọ́n tún ti ń bú wọn.
Ẹ ó yẹ kó rí bẹ́ẹ̀.
Mo ní kí ló dé? Kí gangan nìkan tí Mr Muiwa sọ? Ok, ẹ̀yìn lẹ́rọ̀ ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ kí Àdùfẹ́ Akéwì wọlé. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ dìde fúnra yín, kọ́ máa di pé anything tẹ́ ẹ bá sọ.
Kájọ tán náà rọ̀ sí.
Ọ̀yà ọ̀yà.
Mo rò bí ẹ padà ní kàlàjọ sọ́pàjọ ṣe lẹ́rọ̀ líle.
Àwọn kì í ṣe.
Ọmọdé ojoojúmọ́ nígbà
Ó ti dojoojúmọ́. Èyí tó fi lè má dojoojúmọ́ ṣe sọ fún yín, àfi tẹ́ bá lè promise àwọn fans pé ẹ mọ̀ kéwì fọ̀ fúnra yín.
Torí bẹ́ẹ̀ ṣe táwọn sí mi pé kí n ṣáà dìde lẹ́rọ̀.
Òun ni mo tiẹ̀ ta, ṣùgbọ́n tẹ́ bá ti lè promise àwọn ẹ̀kọ́ tó Ó ti tán, àfi kẹ́ mọ̀ dídé lẹ́rọ̀ tó.
Àwọn alẹ́ kiri nà.
Ẹ̀yin olólùfẹ́ wa, a kì í pé ẹ tó káàbọ̀ sí abala iṣẹ́ wa. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín, akíndádì wa Mr Israel Oyègúnlẹ̀, akíwọn pé wọ́n káàbọ̀ sí orí ètò sá. Mr àbíkí sọ pé Pastor Israel Oyègúnlẹ̀, ẹ káàbọ̀ sí orí ètò sá. Mo sọ fún yín pé ọ̀rọ̀ tí àbúrò bàbá Mohbad sọ, ó gba igun kan bọ́ sí igun kan, gbàbì kan bọ́ síbì kan, gbàbì kan bọ́ síbì kan. Ṣùgbọ́n kó tó di pé a lọ, mo sọ fún yín pé Àdùfẹ́ Akéwì máa kéwì gẹ́gẹ́ bí ṣe wà, àti wípé gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ọjọ́ ìbí, bóyá ẹ fẹ́ ṣe ọjọ́ ìbí ọmọ yín, àbọ̀jọ́ ìbí ọkọ yín, àbíyàwó yín, àbí dádì yín, àbí mọ́mì yín, ẹnikẹ́ni tó bá ti fẹ́ ṣe birthday tẹ́ẹ̀dẹ̀ fi ká bá yín kéwì pẹ̀lú àwọn ìjìnlẹ̀ Yorùbá tó dáa, ẹ kàn sí Àdùfẹ́ Akéwì láti bá yín ṣe. Àbẹ́yìn tó tiẹ̀ jẹ́ wípé ẹ ṣàfẹ́ ṣe nǹkan dáadáa kan tí ẹ dẹ̀ fẹ́ kán bá yín fi ewì gbé lárugẹ pẹ̀lú àwọn ìjìnlẹ̀ Yorùbá tó wà pa, ẹ kàn sí Àdùfẹ́ Akéwì of QH Radio láti bá yín. Ẹ̀yin tẹ̀lé tí gbéṣẹ́ fàdùfẹ́ náà láti bá yín kéwì, àdúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní yìnyín kẹ́ni lè ṣe mí. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú nǹkan tí Àdùfẹ́ Akéwì lè ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n kó tó di pé Àdùfẹ́ máa sọ pín, kí Àdùfẹ́ Akéwì tó sọ pín, ẹja fi ẹsẹ̀ kan délé iṣẹ́ OEA, ká mú ti ìpolówó yẹn, ká mú kúrò lójú ọ̀nà. Àdùfẹ́ máa wá tawọ́ sí lórí ètò ayébọ̀gbà wa padà jókòó lẹ́rọ̀ lẹ́yìn ìgbà náà. Tó wẹ̀yìn olólùfẹ́ wa, kókó tá à ń sọ nípa iléeṣẹ́ OEA òun náà ni pé àwọn oògùn tó bá jògùn ìbílẹ̀ òun làwọn ń dì pẹ̀lú. Oògùn ìbílẹ̀ ni wọ́n ń tà. Àwọn oògùn ìbílẹ̀ yẹn kò dẹ̀ ṣe lè tó korò jù lẹ́nu, eléyìí tó jẹ́ pé tẹ́.
Ẹ bá lò ó, máa ṣiṣẹ́ fàgọ́ ara yín. Ṣùgbọ́n kinní kan ń bẹ tó ṣe kókó, òun náà ni ọṣẹ Túdè tá a ti ń polówó ẹ̀ fún yín láti 2021, láti ń polówó ọṣẹ Túdè tí wọ́n ń ṣe iléeṣẹ́ OEA. Ìgbà tó di láàrin kan, ó tán. Gbogbo àwọn tó wá máa ń ra ọṣẹ Túdè yẹn lọ́wọ́ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, wọ́n jẹ́ kán mọ̀ pé ọṣẹ yẹn máa ń ṣiṣẹ́ gan. Spiritual soap ni tó jẹ́ pé gbogbo tó bá ti jẹ mọ́ ìṣòro or anything tó bá ti ń dùn yín lọ́kàn, ẹ kàn béèrè fún ọṣẹ Túdè tó ń tú yẹn sílẹ̀ kú nínú ìṣòro yẹn. Ẹ̀yin ẹ kàn fi wẹ̀, gbogbo tó bá ń dùn yín á dé kúrò ńbẹ̀. Ẹ wá má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, mo máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ̀yin náà pé òun kẹ́ bí wọ́n lè rí nípa ọṣẹ Túdè yẹn, pé ẹ gbọ́ lórí ètò wa, kẹ́ wá ní kán ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin náà mọ̀ bóyá ẹ nídẹ̀ẹ́ àbí ẹ nídẹ̀ẹ́. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn, ìlera gbogbo yẹn bó ṣe jẹun ológun gangan, òun náà la ṣe ṣàlàyé fún yín yẹn. Ẹ wá gba fóònù nọ́mbà tẹ́ máa fi bí wọ́n léèrè nípa ọṣẹ Túdè tá à ń sọ yẹn: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó ó yá, Àdùfẹ́ Akéwì, ibo là ń lọ?
Ṣakí.
Ó yá, ó yá, ó yá.
Ọmọ ogun rọ́ọ̀kì.
Ah, ó dọ̀dù, ó dọ̀dù, ó dọ̀dù. Rọ́ọ̀kì bàbá bàbá.
Ọmọ ogun rọ́ọ̀kì, ọmọ ogun rọ́ọ̀kì, àgbẹ̀dẹ òró bàbá, ọmọ ogun rọ́ọ̀kì. Gbogbo ẹ̀yin ọmọ ogun rọ́ọ̀kì o, gbogbo ẹ̀yin ọmọ ìràwọ̀ ní tilé tó ko, ó yẹ ẹja rèlé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ, torí pé o iṣu sálẹ̀ lẹ́nìí níyàn o, èlùbọ́ lélẹ́ ní àmàlà, àgbàdo sálẹ̀ lẹ́nìí ní ẹ̀kọ́, ayé ò wá ní sẹ́lẹ̀ ní gbogbo wa lásẹ̀lẹ̀ dùn mọ́rẹ́ ọba ìràwọ̀ ọmọ àfòjẹ́sẹ̀yẹ o, ọmọ àjòrí ìwìn ìràwọ̀ jíǹgí o, ọmọ àfòjẹ́sẹ̀yẹ ìràwọ̀ sùlù, ọba ìlú bàǹtà ṣe bóun ni wọ́n korí kílẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ ìràwọ̀ sùlù o, bàbá ìlú gbangba sáà, ìlú tó fò òkè bora bí aṣọ, ìràwọ̀ o, ibùgbé àwọn òrìṣà ńláńlá o, ibùgbé àwọn òrìṣà oko, òrìṣà oko Ṣàngúdù, àtàǹbà tí fi òrìṣà o, òrìṣà tó wáyé tòun tẹ̀sán o, òrìṣà tí kì í mú ẹni tí ò níláárí, bẹ́ẹ̀ ni òrìṣà tí kì í mú ọ̀dàlẹ̀ èèyàn, ìràwọ̀ o, ọmọ àfọ̀gbọ́dà ṣe bóun ni wọ́n koríki láwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Kò bá má ṣe bára wọ̀ jà o, odò kan ń bẹ nílẹ̀ ìràwọ̀ èyí tó pé mẹ́rin nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ, àpáta ńlá bẹ nílé bàbá yóò, èyí tó lójú méjì, onítàkọ onítàbò. Bẹ́ẹ̀ bá fẹ́ gbórúkọ àwọn odò tí ń bẹ nílé bàbá yín, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Bẹ́ẹ̀ bá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ̀fẹ́ ṣègbéyàwó, àbẹ̀fẹ́ ṣèkómọ, ohun ayẹyẹ mèremère ní ti dáadáa tá ẹ bá ti fẹ́ ṣe, ẹ kàn sílé iṣẹ́ QH Radio. A ó máa bá yín koríki lẹ́yìn lẹ́kúnrẹ́rẹ́ o. Promo tún bẹ níbẹ̀. Bá a bá ti bá yín koríki ìtàn, Wọ́n lọ́jọ́
A tún kí wọn lórí rédíò.
Lórí rédíò, lọ́fẹ̀ẹ́.
Lórí QH rédíò.
Lọ́fẹ̀ẹ́.
Kẹ́ ẹ wá pé wọ́n kọ́ lọ́ọ́ tẹ́tí sí i o.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ bá níta ní kéwì adùn sí i létí o. Bẹ́ẹ̀ mi làdùfẹ́ o. Àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí. Àdùfẹ́ alóyin lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin o, lórí ìrì ọmọ ni QH Radio International ṣàǹtà lèmi ṣe.
Ẹ̀yin èèyàn wa, especially mọ́mí wa tí wọ́n ní kí Àdùfẹ́ Akéwì kí ìràwọ̀ lánàá, Àdùfẹ́ rán mi sí yín o. Àdùfẹ́ ní 50,000 ló máa gbà lọ́wọ́ yín, kò fẹ́ fi kún, kò dẹ̀ fẹ́ yọ kúrò torí.
Àwọn kì í ṣe Ṣakí.
Ah, ó dà pé Ṣakí náà, mo rò pé wọ́n dà Ṣakí ní ìràwọ̀ yẹn wà.
Torí àwọn Ṣakí, àwọn òrìṣà wọn máa ń lo ẹ̀ṣọ́, wọn máa ń lo jewelries.
Oríṣi, ok, àwọn náà ń lò.
Afẹ́mọ orí ẹ̀ṣọ́ táwọn òrìṣà wọn ń lò, bóyá gold ní, bóyá sí.
Ẹ mọ̀jà béèrè kó máa jẹ́ pé wọ́n á ní akóró ìṣàtàn òrìṣà wọn ń lò wá o. Mọ́mí wa tí wọ́n ní ìràwọ̀, Àdùfẹ́ Akéwì ti chájì yín 50K ló wọ́n gbà lọ́yìn foríkì yẹn. Èmi ti ẹ̀ trust pé yín máa fún náà gbogbo kájọ́ kí mi gẹ̀rẹ́ ẹ̀ kó bèrè 500 bẹ́ẹ̀ ni, but in fact mo gbẹ́nu mọ́mí wa yẹn máa dùn gan.
Ṣakí.
Now, ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Àwọn ẹbí baba Mohbad, wọ́n tó forí korí. Ìgbà tí wọ́n forí korí, wọ́n fi kùn lukùn. Wọ́n ti Mr Muiwa jáde, tó jẹ́ ìkan nínú ẹbí wọn.
Tó jẹ́ nìkan nínú ẹbí àwọn Alọ́ba.
Alọ́ba. Fáfàní àwọn míì tó bá jẹ́ pé wọ́n mẹ́ tó ń jẹ́ Mr Muiwa. Mr Muiwa ni àbúrò baba Mohbad tó wà ní Amẹ́ríkà, tó jẹ́ pé òun ló dàbí spokesperson fún baba Mohbad. Òun ni agbẹnusọ tó jẹ́ pé tó bá ní kí baba Mohbad ó ṣe, òun náà ni wọ́n máa ṣe. Eléyìí tó bá ní kí wọ́n máa ṣe, wọ́n ní í ṣe, torí pé baba Mohbad ti wá lẹ́ni tó ń gáìdì wọn yẹn gan, tó wá di nǹkan tó ń bí àwọn kan nínú, torí pé wọ́n rí baba Mohbad gbà káàkiri gẹ́gẹ́ bí bọ́ọ̀lù mọ́. Now, Mr Muiwa wá jáde, wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan. Wọ́n láwọn gbọ́ pé àwọn team Wùmí, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan káàkiri wípé ẹbí Alọ́ba hate Wùmí. Wọ́n ní táwọn jáde fún òun náà ní láti sọ̀rọ̀ wípé àwọn ò hate Wùmí o, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó di dandan fún Wùmí láti ṣe fún àwọn, tó bá jẹ́ pé lóòótọ́ ìyàwó àwọn ni. Wọ́n ní ní títí àwọn ò deny ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó àwọn, ò dẹ̀ deny Liam gẹ́gẹ́ bí ọmọ àwọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tí Wùmí gbọ́dọ̀ ṣe àtúnṣe ẹ̀. Lára nǹkan tí wọ́n dárúkọ ni pé Wùmí fi ẹ̀sùn kan family Alọ́ba wípé àwọn tó yẹ kán mú lórí ikú Mohbad, wọ́n mú wọn, ó lóun náà ń lé kiri, òun tó ń jẹ́ ìyàwó ẹ̀. Wọ́n fèsì sí ọ̀rọ̀ ilé ní àkọ́kọ́ wípé Wùmí, kò ń ṣe páǹlé ẹ kiri o, níwọ̀nba àgbà tí wọ́n mọ̀ pé àwọn tó yẹ ká lé mú lórí ikú Mohbad, á mú wọn. Ó mì pé wọ́n dá àwọn tó pamọ́ nìyẹn, ẹ mú wa nìṣó lọ́dọ̀ wọn kí wọ́n dẹ̀ free. Wọ́n ló dárúkọ Naira Marley àti Sam Larry, mú wa nìṣó lọ́dọ̀ wọn kí wọ́n dẹ̀ free.
Pẹ̀lú àrídájú.
Pẹ̀lú ẹ̀rí tó dúró déédéé. Wọ́n náà ti dárúkọ Prime Boy, mú wa nìṣó lọ́dọ̀ ẹ pẹ̀lú ẹ̀rí tó dájú tí wọ́n bá fẹ́ free. Mr Muiwa tẹnumọ́rọ̀ yẹn pé ó túmọ̀ sí pé Wùmí sọ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ àti nǹkan tó sọ wípé ẹni tó yẹ kán mú, àwọn tó yẹ kán mú lórí ikú Mohbad, wọ́n fi wọ́n sílẹ̀, wọ́n mú wọn, òun náà wá ń lé káàkiri. Wọ́n ní àwọn ò lé ẹ kiri o, ní táwọn fẹ́ mọ̀ ní pé kí ló pa Mohbad. Níwọ̀n bàgbà tí wọ́n bá dẹ̀ ti mọ àwọn tó pa, mú wa nìṣó ń bẹ̀ ká tẹ̀lé ẹ̀. Ìyàwó àwọn ló sì jẹ́nu ẹbí àwọn kan.
Àwọn ò hate ẹ.
Àwọn ò hate ẹ, àwọn kan gbọ́dọ̀ mọ irú kú wo ló pa ọmọ tàwọn ni, torí pé bàtẹ́ ń fẹ́ra yín, ààyè ló wà, ó ti dòkú báyìí. Wọ́n ní lórí ti Liam tó kàn rò pé àwọn ń disgrace ẹ lórí pé wọ́n fẹ́ ṣe DNA. Wọ́n ní Liam, ẹni tó bá rántí orin Bari at 40 kan, àárí tó kọ́ ń bẹ̀ pé ọmọ ìpẹ́ dàgbà, ọlọ́jọ́ bí òkè ń pẹ́ tó fi mọ́ sí 40. Wọ́n nígbà tí Liam bá dàgbà, tó bá gbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, àwọn controversies tó wáyé lórí bíbí ẹ̀,
Tó bá tiẹ̀ gbọ́ kọ́, ó máa gbọ́ ni.
Wọ́n nítorí pé íńtánẹ́ẹ̀tì ò kì í gbàgbé nǹkan. Wọ́n ní ọmọ yẹn á béèrè pé, ẹ̀yin grandpa, kí lẹ ṣe sí i nígbà táwọn èèyàn ń dáùtù bíyàwó ṣe bí òun? Wọ́n ní sọ fẹ́ káwọn gbé Ìyábọ̀ dání ni, káwọn mọ̀ wá mọ̀ nǹkan táwọn máa sọ fún irú Liam pé so lórí ti DNA, àwọn fẹ́ mọ àmọ̀dájú. Àwọn gbà pé ọmọ àwọn ni Liam, ṣùgbọ́n àwọn fẹ́ kó ṣùọ̀ fún àwọn tán yányán.
100%.
Òun làwọn ṣe fẹ́ ṣe DNA o. Kò ń ṣe nítorí pé àwọn hate ẹ̀ àbí Liam. Tó bá hate ẹ̀ pẹ̀lú Liam ni, àwọn ò tí ẹni béèrè yín rárá. Ṣùgbọ́n lórí ikú tó pa ọkọ ẹ̀, Wùmí, tó bá mọ ẹni tó pa, ìwọ mú wa nìṣó ń bẹ̀ síwájú, káwa tẹ̀lé ẹ láwa tẹ̀ jẹ́ ẹbí àlọ́ba. Lórí ti Liam, àmọ̀dájú la fẹ́ mọ̀, àfẹ́kọ́ mọ́ ẹ máa fọ́ gún wa nímú. Ìyẹn Mr. Muiwa ló ń sọ̀rọ̀ yẹn. Wọ́n láwọn ò fẹ́ nǹkan tọmọ yẹn á máa sọ pé ẹ̀yin grandpa méjèèjì, ẹ̀yin grandpa méjèèjì, ẹ̀dẹ̀ wà ń bẹ̀, kí lẹ wá ń wò nígbà tí àríyànjiyàn tó wáyé lórí bí wọ́n ṣe bí òun? Wọ́n láwọn ò fẹ́ kí ọmọ Mohbad máa fọwọ́ gún àwọn nímú. Reason nìyẹn tí àwọn ṣe ní pé Wùmí o, àfi kó ṣe DNA by fire by force. Àwọn ò bẹ́ẹ̀ jà, àwọn ò dẹ̀ bá ọmọ owó ẹ̀jà. Autopsy dandan ni fáwọn. But after that, wọ́n ní àwọn tó jẹ́ àwọn team Wùmí, wọ́n lọ́rọ̀ yóò tẹ́ wọn lọ́rùn náà. Wọ́n náà tó ti ń ta ò sí Mr. Muiwa lórí íńtánẹ́ẹ̀tì. Ọdún yẹn ò tí ì go viral, wọ́n náà tó ti ń pètè kínní yẹn díẹ̀díẹ̀. Ah, mo ní àfi ká gbé wá sí QH Radio family kí gbogbo àwọn tó jẹ́ members kan bá wa dá sí i, pàápàá ayé gbẹ̀ngbẹ̀.
Gbogbo àná la máa dá sí lótú. Ẹ ṣeun, Aláàjì. Ní alákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ rí pé nínú àlàyé yín àti bí ẹ ṣe gbé kalẹ̀ wípé ìdílé àwọn Alọ́ba, ìdílé gidi ni ìdílé wọn, nítorí pé tó bá jẹ́ ìdílé mi ni, ọ̀rọ̀ property Mohbad wọn á máa jà sí.
Ọ̀rọ̀ property ni wọ́n máa jà sí.
Tí Mohbad fi sílẹ̀, àbówó tó nílẹ̀, wọn á máa jà sí. Ṣùgbọ́n tá a bá rí nínú ọ̀rọ̀ àti bàbá Mohbad ni o, àti Mr.
àti Mr. Muiwa ni o.
Muiwa tó jáde nísìn, ẹ máa rí wípé nínú ọ̀rọ̀ wọn, pẹ̀lú gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, wọn ò fọjọ́ kan jáde rí, àti gbogbo ohun tí Wùmí gan bó ṣe bẹnu àtẹ́lu bàbá Mohbad, Mr. Muiwa ò jáde rí pé káwọn náà bu ẹnu àtẹ́lu Wùmí padà.
Wọ́n làwọn ò ní bùlù, wọ́n làwọn ò ní bùlù.
Nínú ọ̀rọ̀ wọn, Wọ́n láwọn ò bá ja o, ìyàwó àwọn ni wọ́n ní, torí ẹni tó bá fẹ́ ọmọ ẹni, ọmọ ẹni ni.
Wọ́n níyàwó àwọn ṣe.
Despite pé Mohbad ò sí mọ́, òní wípé káwọn náà wá tá dànù wípé ọmọ àwọn náà ni. Ṣùgbọ́n ìṣòro bẹ̀ ni pé kò wá hùwà bí ọmọ sí wọn.
Kò wu ìwà bí ọmọ sí ẹbí yẹn.
bí ọmọ Àwọn mú bí ọmọ ni. Kánà mú bí ìyàwó ni, wọ́n máa hùwà ìyàwó sígbà tó ọmọ wọn ò sí mọ́. Ṣùgbọ́n wọ́n hùwà bí ọmọ sí i. Wùmí ò hùwà padà sí wọn bíi pé ọmọ ló ń jẹ́. Ìwà tó wù sí wọn ni pé ìtẹ́ bá fẹ́ ṣe ni kẹ́ ẹ lọ ṣe, ìwà tó jọ ń wù síra wọn. Inú mi dẹ̀ dùn fún àwọn ọ̀rọ̀ bàtàbàtà tí wọ́n gbé kalẹ̀ láti pa ọ̀rọ̀ autopsy àti DNA. Èmi tí Mr. Muiwa sọ ní gbogbo àgbáyé náà ń béèrè. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lánàá nípa tá à ń sọ nípa ọ̀rọ̀ placenta. Táwọn kan jáde tán sọ fún bàbá Mohbad pé wọn ò lẹ́tọ̀ọ́ sí placenta ọmọ ẹ, tí mo sọ pé Ó yẹ kí inú bàbá Mohbad máa dùn ni.
Mo rántí. Mo rántí bí ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ fún látàrí pé àwọn tá ń sọ̀rọ̀ yìí, wọ́n ti fi yé bàbá Mohbad nìyẹn wípé Mohbad kọ́ ló ní ọmọ, lè ṣe lẹ́tọ̀ọ́ sí placenta ọmọ. Ẹ̀tọ́ awọ́ ọ̀rọ̀ tó tún jáde náà lónìí nípa ti Wùmí, bó ṣe ń sọ pé ọ̀nà tí Mohbad máa gbà wọlé sí, spirit Mohbad máa gbà wọlé sí wọn lára, wọ́n á fi máa sọ tí ò yẹ kán sọ lélẹ́yìí, nítorí pé tó bá wà under normal senses, kò yẹ kí Wùmí sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn kó fi reply wọn. One nínú ọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀, Mr. Muiwa òbí Wùmí pé àwọn wo ló pa Mohbad, tàbí kó sọ pé látàrí pé ó wà mẹ́gbà tí Mohbad kú nínú ilé, kó tọ́ka sí pé òun ló pa Mohbad. Wọn á tọ́ka síbẹ̀, wọn àdẹ̀bọ̀ ẹnu àtẹ́lù pé òun ló pa Mohbad. Ṣùgbọ́n tó fi ń yé ni wípé One, ó yẹ kó náà bá wà láwọn tó ń fight for justice for Mohbad, kò sí ara wọn. Kí ni mission lọ́ọ̀yà tí Wùmí gbà tó ń sanwó fún lọ́ọ̀yà? A ò mọ̀. Òun àti lọ́ọ̀yà nìkan ni wọ́n jọ mọ mission ara wọn látàrí pé ó gba lọ́ọ̀yà. Kí ni mission Wùmí lórí ariwo táwọn èèyàn pa pé justice for Mohbad? Ṣó wà in support ni àbí kò sí in support? A ò mọ̀. Káwá wò bí ọ̀rọ̀ ṣe ń lọ, káwá wò ọ̀rọ̀ tí Mr. Muyiwa gbé kalẹ̀ yìí wípé lórí ọ̀rọ̀ justice for Mohbad, Muyiwa wọ́n dẹ̀ fi yé mi pé inú ilé ni Mohbad kú sí. At least tó o bá máa wọn tó pa Mohbad, ó yẹ kó mọ 80% nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé.
Tóró wà ń bẹ̀.
Tí ẹnìkan bá kú nínú ilé kan tó jẹ́ bóyá breadwinner àbí olówó kan kú ní, táwọn ọlọ́pàá wá síbẹ̀ táwọn investigate, wọ́n á bẹ̀rẹ̀ látẹnu gate, látòrí gate man, àwọn olóbẹ̀ ní wọlé, tànà jọ jáde. Látòrí gate man, wọ́n á lọ bá wọn kúkà, ta ló dáná oúnjẹ fún olóògbé, ta ló ṣe gbá, ta ló ṣàwò. Bí wọ́n ṣe máa máa tọpinpin lélẹ́yìí. So tó máa ń bi Wùmí pé inú ilé ni Mohbad kú sí, at least wàá mọ 60 or 70% nípa Mohbad. A béèrè pé ta ló pa bọ̀, wàá ṣàmọ́, wàá ṣẹlẹ̀ sọ àwọn kankan tó ṣẹlẹ̀.
Débi kó dàkọ Naira Marley àti Sam Larry pé ọ̀tọ̀ ẹ̀kan lé wọ́n ní mú wa nìṣó lọ́dọ̀ wọn kí wọ́n kàn ṣáájú.
Tó dárúkọ Naira Marley Sam Larry Mí ìwọ̀ ọ̀rọ̀ tẹ́wá ló gbé jáde tó sọ wípé àwọn tí wọ́n pa olóògbé gan, wọn àdààmú wọn, wọn lọ mú wọn.
Òun ni wọ́n ń lé kiri tó ń jẹ́ ìyàwó.
Lé kiri tó ń jẹ́ ìyàwó ẹ̀. Ọ̀rọ̀ wa ti sọ̀rọ̀ ẹ̀ báyìí pé ìwọ́n tó lè sọ pé àwọn tán pa olóògbé gan, wọn lọ mú wọn, ìwọ ni wọ́n ń lé kiri. Fine, come out. Àwọn tó pa olóògbé tí wọ́n mọ̀, ìwọ tọ́ka sí wọn.
Káwá dẹ̀ lọ bá wọn.
Káwọn ọlọ́pàá dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn.
Táwọn sọ gangan nìyẹn.
Ìgbà wọn wá jáde pé ẹ mo tọ́ka sáwọn tí wọ́n pa olóògbé gan, àwọn ọlọ́pàá òṣìṣẹ́ wọn. Ìgbà wọn wá lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá lè máa sọ ní ìsín pé àwọn tí wọ́n pa olóògbé gan, wọn à lọ mú wọn, ìwọ ni wọ́n, ìwọ náà ń lé kiri. Omi ìpè lágbà tí wọ́n bá ti dákẹ́ títí dà òkú yìí, ó ní kankan tẹ̀ ń gbé sínú, gbogbo tó kálukú wọn ń gbé sínú fúnra ara wọn náà máa fẹ́nu ara wọn sọ jáde nígbà tí spirit Mohbad bá jẹ́ kí wọ́n sinmi.
Fúnra ara wọn, wọ́n máa sọ.
Tábà tiẹ̀ wá wo Wùmí nígbà tábà wo relationship Wùmí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pẹ̀lú Mohbad, ọ̀dájú obìnrin, ọ̀dájú èèyàn ni. A ṣe wá jẹ́ pé gbogbo ará àta tí ò rí Mohbad rí, tí ó mọ̀ rí, àwọn náà ń pariwo justice for Mohbad, wọ́n fight fún ìwọ tẹjọ́ sùn tẹjọ́ ń jí, tó jẹ́ pé òun ní channel owó tẹ̀ ń ná tẹ̀ ń jẹun, ọ̀nà channel yẹn wá dí. Tálẹ́ ẹ̀kọ́ kọ́kọ́ gbá front to justice for Mohbad? Ṣé ìwọ yìí náà ni?
Ìyàwó ló yẹ kó jẹ́.
Ìwọ ìlà wa ń bá nídìí wípé wọ́n máa bring a confusion wá sórí social media, wọ́n máa bring confusion wá síwájú àwọn èèyàn. O ò tiẹ̀ wá wùwà bẹ́ẹ̀ pé ẹni tó kú gan bẹ́ẹ̀ pé ọkọ ẹ̀ ni. Ìwà tó wù gan ojú ojú kó fara hàn yẹn pé ọmọ tó gbé dání kan kì í ṣe ọmọ Mohbad tó tọrọ bá wà Mẹ́ka sọ ní ìwà tó ń wù. Ó wù wá pé ọmọ tó gbé dání, bàbá ẹ̀ ti dolóògbé, pé bàbá ẹ̀ wà nínú fíríjì gan wọn àti ìsìn. Ó wù wá ẹ̀. Ó wù wá ẹ̀. Nígbà táwọn ẹgbẹ́ ọlọ́wọ́ bá tó wá jáde nísìn, ẹ̀ tó wá mọ bẹnu àtẹ́lù, ẹ̀ mọ pariwo mọ́ wọn. Meanwhile, wọn jáde láti sọ pé báwa kógun wọn mọ wá o.
N tó pa ọmọ.
Wọn jáde láti sọ pé despite owó Mohbad náà lè fi ń bá wọn ṣẹjọ́.
Wọn béèrè owó Wọn béèrè owó, wọn béèrè owó rárá.
yín ẹ̀ ṣiṣẹ́. Wọn béèrè owó, wọn béèrè kankan. Ṣe DNA test làwọn ní kó wá ṣe ká dẹ̀ mọ ikú tó pa Mohbad, ó tán. Gbogbo tí màá dẹ̀ pàpàrí orí ọ̀rọ̀ mi lẹ́nà ni pé a lófin lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò sófin.
Tábà tó wá lófin ọ̀hún, òfin ò ṣiṣẹ́. Torí tó fi bá ń ṣiṣẹ́ ni òkùnkùn sínú ilé àwọn tó wà ń bẹ̀ ọ̀la àwọn ọlọ́pàá ò dẹ̀ gbé ẹsẹ̀ kankan. Tábàwé tán wá láwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀, iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Ah, mo rántí bá a ṣe sọ̀rọ̀ nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀.
Òkùnkùn sínú ilé.
Àjẹkáwọn ẹ̀mọ́ ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́, ẹ ṣe sùúrù fún Ọ̀sẹ̀ kìíní lọ.
Ọlọ́pàá ò ṣiṣẹ́. Ọ̀rọ̀ ẹnu lásán ni pé à ń ṣiṣẹ́ wa, iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Ọ̀sẹ̀ kejì lọ.
Àwọn kan ló ṣàwánú nígbà tí Mohbad kú.
Adójútì ni lọ́lọ́pàá mi, Ọlọ́run.
Àwọn kan ṣá ló ẹ̀ ń bá mọ̀ nínú ilé. Tẹ́ bá kó gbogbo àwọn ẹni tẹ́ interrogate wọn, tẹ́ investigate gbogbo tó ṣẹlẹ̀, ẹ rí òótọ́ ọ̀rọ̀ mú jáde nínú ọ̀rọ̀ gbogbo wọn. Mélòó nínú wọn lẹ ti invite sí station yín? Àwọn ọlọ́pàá òṣìṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n dẹ̀ ń dojú tì yàn. Ọlọ́pàá Nàìjíríà ò yà wá lẹ́nu mọ́, torí àwọn aráàlú gan ń sọ káwọn ọmọ rí ọlọ́pàá báyìí kẹ́rù máa bà wọn, káwọn ọmọ ní fọkànbalẹ̀, torí àwọn ọlọ́pàá gan ń gbàbọ̀dè. Nígbà tó bá ń pariwo àwọn kàndánù rẹ̀ sí ìgbà wà la fẹ́ yọ wọn kó ẹ ti yọ àwọn kàndánù rẹ̀ sí kò.
Káàtì ẹ̀ mọ̀ pé nǹkan ti kúrò nínú kámọ́ iye àwọn tó ṣẹ́kù.
Àwọn tí ìṣòlóòtọ́ gan á pọ̀ ju àwọn olóòótọ́ lọ. Ọ̀rọ̀ wo là ń fà láti ọdún tó kọjá látàrí pé èèyàn kú? Inú ilé tó dẹ̀ kù sí, àmọ́ àwọn tó wà ń bẹ́ẹ̀, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n yìí ṣàjèjì. Kí ló dé tẹ̀ wá kó gbogbo wọn tó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ bó ṣe kẹ́ ẹ ṣe ká dẹ̀ rú tọ̀rọ̀ ọmọlọ́mọ tó ń bẹ nínú fíríjì ká dẹ̀ lọ sí pẹ̀lú àtàlàfíà.
Kó ní sinmi ká ṣe ẹ̀yẹ ìkẹyìn fún.
Mohbad, à ń pariwo autopsy fún oṣù mélòó?
Fún ìgbà wo? Oṣù mélòó? Ìgbà wo?
Ìgbà la fẹ́ ṣe ogbó lè dà kí Wùmí lọ ṣe DNA, òun náà ò ṣe tán láti ṣe DNA.
Ẹ̀dùn ọkàn bẹ̀ wá ni pé àwọn tó wá já àwọn tó ń sọ̀rọ̀ fún Wùmí social media, tó jẹ́ pé kódà káwọn ẹbí bàbá Mohbad sọ̀rọ̀ gidi jáde báyìí, wọ́n á tún máa bú wọn náà ni.
Ẹ̀dùn ọkàn kọ́, àwọn tó bá ń sọ̀rọ̀ tán sọ́pọ̀tì Wùmí, àwọn èèyàn bíi Wùmí náà ni a máa ráwọn èèyàn bíi tiẹ̀. Òun kálukú ló láwọn sábẹ́ tiẹ̀, àwọn sábẹ́ tiẹ̀, àwọn èèyàn ti Wùmí nìyẹn.
Anyway, jẹ́ àlọ́ sọ́dọ̀ àwọn ará ilé.
Sọ̀rọ̀ táwọn èèyàn lè sọ, àpapọ̀ yọ̀rọ̀ táwọn alọ́ba family lè sọ, ẹ máa láwọn tó máa gán wọn mú tó máa pariwo.
Ẹ̀yin ará ilé, a ti padà sọ́dọ̀ yín báyìí. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí Mr. Muiwa sọ yẹn o, pé Wùmí tó ní kọ́mọ́fẹ̀sùn kan òun mọ́kùnrin ló ń pa Mohbad, pé àwọn tí ó yẹ kán lé mú, ó ní wọn lé wọn lápá mú, bó ṣe wá jẹ́ pé òun ni wọ́n ń lé mú káàkiri. Ẹ màmá káàbọ̀ sí orí ètò.
Ẹ káàsán, àkójá tààrọ̀.
Ẹnìkan pè yín lórúkọ kan lánàá, ẹnìkan ní Mr. Àfin ti sọ̀rọ̀ tán. Kò mọ̀ pé àfin, kò mọ̀ pé àfin, wọ́n mọ̀ pé àfin kọ́ lórúkọ.
Ìyá.
Ìta mi pẹ̀lú àfin ni pé Ibi táàfin bá yọ sí gbogbo ẹ̀ ló máa ń dààmú.
Mo kí yín o. Tó.
Ẹ káàbọ̀, Mr. Oríyọmí Babátúndé.
Àyè bọ̀bọ̀, mo kí yín o.
Mo kí yín sà, mo kí yín bàbá.
Ẹ Alájì, ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ ẹ kì í sáré ṣe gẹ́gẹ́ bí Ibú Màláka ṣe wọ́n sọ pé tabalẹ́ká sọ ṣókí àyà wọn máa ń já ni. Mo ò ní pẹ́ lórí ẹ̀.
Mr. Abdullahi Amẹ́ríkà náà ti máa ń sọ yẹn, àwọn náà máa ń sọ yẹn.
Ok, ṣe rí ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ́ kọ́ ṣe mọ́ kọ́ mo fẹ́ dá sí, but níbi àwọn supporter àwọn míì yẹn, èmi ò blame wọn torí iṣẹ́ owó tó ń gbà òun ni wọ́n ń ṣe. Ṣé mọ̀ pé àwọn lawyers náà tó bá lọ defend àwọn client wọn, wọ́n mọ̀ pé ọ̀daràn ni client táwọn ní, yet nílé ẹjọ́ wọ́n á tún sì máa defend ẹ̀ pé nǹkan tó ṣe kó right, ikọ̀ adájọ́ kó bójú àánú wò tó ti yé yín báyẹn. So same thing applicable sáwọn tó ń support Wùnmí náà, iṣẹ́ owó tó gbà wọ́n á ṣáà ṣe. So àwọn náà mọ bó ṣe ń lọ, ṣùgbọ́n ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni. Bọ̀kọ́kọ́ tí wáyé wọn ni pé púpọ̀ nírú àwọn bẹ́ẹ̀ máa ń fa ẹrù tiwọn lọ́wọ́ gbé.
Ó dà pé network Nàìjíríà yẹn ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀. A ti wà lọ́dọ̀ ẹ̀yin ará ní báyìí látàrí pé èrò ọkàn yín yẹn ó ṣe pàtàkì sí wa gan. Ẹ jẹ́ kí a jọ fi òye gbé, ká jọ fòye digest ọ̀rọ̀ yẹn lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí.
Network yẹn ò jẹ́ ká gbọ́ yín mọ́ tẹ́lẹ̀. Network yẹn ò jẹ́ ká gbọ́ yín mọ́ tẹ́lẹ̀.
Ok. So mo ní àwọn tí iṣẹ́ tí wọ́n ń báyìí.
Bọ̀tà tí ń gbọ́ yín mọ́. Bẹ́ẹ̀ ni, ó dàgbẹ́ ní kọ́ tẹ́lẹ̀ àbí?
No, network yẹn lọ ni.
Ok.
Ìkọ́ tá à ń pèsè Nàìjíríà nìyẹn. Mo láwọn tí wọ́n ń support Wùnmí, iṣẹ́ owó tó gbà náà ń ṣe. That is that about that. Ṣé wàá rí àbúrò ya Mohbad tó jáde sọ̀rọ̀? Èmi ò fẹ́ fi tátara gba nǹkan tí ó sọ yẹn. Sọ̀rọ̀ mi yé yín? Torí number one, níbo ló wà all this while tí a gbóhùn ẹ̀? And secondly, ó ń try láti fẹ́ clear area Darosa ni. Ṣebí from onset, gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, kò sí tí ò involve Darosa ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó kú, ó wà nulẹ̀, ìwọ ló ṣe embalming, ẹ jọ lọ sí station ni, ẹ jọ lọ sí mọ́ṣúárì ni, ṣùgbọ́n lọ́ra pósí ṣe small size. So gbogbo nǹkan báyẹn ó involve ẹ̀. So kí ló fẹ́ fi wẹ̀ mọ́ pé wọ́n ẹnìkan ló jẹ́ kó máa sọ̀rọ̀ burúkú sí i? So kí ló fẹ́ fi wẹ̀ mọ́ ń bẹ̀? So ní ìdí tèmi rí, wọ́n ń try àti fẹ́ clear ọ̀rọ̀ kúrò lórí Darosa ni. Àdẹ̀gbá àlè gbé àbọ̀dá ní ká máa wò bẹ́ẹ̀. So kò jẹ́ èmi. Ojú tèmi fi wò, kò jẹ́ èmi. And come to think of it, ṣẹ́rí mo sọ̀rọ̀ láti fẹ́ sọ̀rọ̀ yìí, ẹbí tí ìyá Mohbad ti jáde kò fẹ́ yàtọ̀ sí ẹbí Wùnmí. Because gbogbo ọmọ tí ìyá Mohbad bí fún bàbá Mohbad, ìfún ìyá Mohbad gbogbo wọn jáde, including Mohbad tó ṣaláìsí náà, ìfún ìyá ẹ̀ ló jáde. Ok, ẹ wo èyí tó jẹ́ first born obìnrin yẹn, nígbà tí ìyá yìí jáde lákọ̀ọ́kọ́ tó sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá Mohbad pẹ̀lú gbogbo àwọn ìwà ìrí, ìwà ìbìkítà tó ń ṣe yẹn, ta ló yẹ kó kọ́kọ́ jáde as first child pé mummy mi, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí kò mọ́pọ́lọ́ dání? But ṣẹ́gbóhùn ẹ̀ láti pàṣẹ ọ̀rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, just keep silent. Báwo ni ọkọ ẹ ò bá ṣe caution ẹ tó, ìwọ náà try láti fọ ara ẹ mọ́ náà. Náà ilé ọkọ ló wà, ìyá ẹ ń ṣe yamayama bó ṣe ń ṣe yìí. Ìgbà wo náà ṣe ní tí máa fi sọ̀rọ̀ sí ẹni ọkọ wọn náà tí ó ti dágbére ara ẹ̀ náà? Any little mistake, àwọn àlejò bí ìyá ẹ náà ṣe ń ṣe nìyẹn. Ṣé gbà láṣẹ máa sunkún pé ẹ ìyá òun ti báyé òun jẹ́? Bọ́ ìsìn tó yẹ kó jáde kóun náà sọ̀rọ̀. Kì í ṣe gbogbo nǹkan tí wọ́n bá ní kéèyàn ṣe gbà mí lèèyàn máa ń ṣe o. Kò ní pé gbogbo nǹkan tó bá ní kéèyàn máa ṣe gbà mí lèèyàn máa pé òun ò ṣe. Gbogbo nǹkan kọ́ ni sùúrù ń tún ṣe. Kò ní ṣe gbogbo nǹkan lágídí ń bàjẹ́. Sùúrù díẹ̀, agídí díẹ̀ la fi ń lólé ayé. So àti òun o, àti àdúrà o, àti Mohbad, gbogbo wọn, èfún ìyá wọn náà jáde. So they are all birds with the same feather. Nǹkan tí ó máa yẹn sọ, èmi ò gbá wọlé. Tá a mọ̀ pé lóòótọ́ ìyá Mohbad ń dojú ti àwọn ẹ, kí gbogbo wọn jáde, kí wọ́n fèsì pé wá, a máa kọ́ ẹ lọ́mọ ni, a máa kọ́ ẹ lẹ́bí ni, tí ò bá support máa yìí fún justice for Mohbad. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí ọ̀rọ̀ ohun mi ìyẹn, àmọ́ ni kò wáyé bó sọ bó sọ fọ́sí lánàá pé Mohbad fẹ́ yẹ kọ́ náà gbowó yẹn tán ni. Tọ́ bá ti ná tán, tíwájú ò ṣe lọ, tẹ́yìn ò ṣe padà sí. Nígbà tó bá wà lẹ́yìn máa finance àwọn èèyàn pé ẹ bá mi sọ ilé. Nígbà tí owó tẹ̀ ṣiṣẹ́ kú, ṣé kò ní tán ni?
Ó máa tán o.
Ó máa tán.
Ó máa tán o.
So ìgbà yẹn ni ọmọ bàbá Mohbad máa wá rise. So ọ̀rọ̀ wa ṣe sọ ń gbà yẹn. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, nǹkan tí mo ní kí n contribute sọ̀rọ̀ ni.
Ẹ ṣeun bàbá.
Ẹ bá bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣe kò sọ. Gbogbo ẹ̀yin aráalé tí ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́, a lè sọ fún yín pé bóyá a ní ìṣẹ́jú bíi 12 sí lórí ètò, 12 minutes lórí program sí. A dẹ̀ ti ṣí ojú òpó sílẹ̀ fún ẹ̀yin aráalé tó bá jẹ́ pé ẹ fẹ́ dá sí program yẹn. Ọ̀rọ̀ tí àbúrò bàbá Mohbad sọ yẹn nípa wípé Wùmí tó ní àwọn èèyàn tí wọ́n pa Mohbad, ó láwọn ẹbí Mohbad ò lé wọn mú, ohun tó ń jẹ́ ìyàwó náà ń lé mú kiri. Ẹ̀gbọ́n yẹn dẹ̀ ti sọ̀rọ̀ wípé kó mú àwọn nìṣó lọ́dọ̀ àwọn tó mọ̀. Hello ma. Hello.
Hello, Alhaji.
Yes ma.
Ẹ̀ka ẹ̀jọ̀, mo miss nǹkan tá a máa dá lé lórí.
Ah, ẹ ti miss ìràwọ̀ náà.
Àárín gbọ́dọ̀ miss ìràwọ̀.
Ó ti Àdùfẹ́ Akéwì, ìgbà tó kí ìràwọ̀ tán, ó wá ṣáàjì yín ní iye tó fẹ́ gbà lọ́wọ́ yín.
Ok, ah, mo ṣe tune sí kíní ni mi sí around.
Ok, kí ẹ mọ nǹkan tẹ́ máa ṣe báyìí.
Ok.
Mi ìfẹ́ kẹ́ waste owó tẹ́ máa fàdùfẹ́ Akéwì. Ẹ máa drop sí tẹ́ bá ti drop call yẹn. First time tí Àdùfẹ́ máa kéwì lẹ́ẹ̀mejì lórí ètò lélẹ̀, àwa bá yín tún ìràwọ̀ yẹn kí ẹ wà á tún gbọ́ fúnra ara yín, ẹ lè mọ nǹkan tí Àdùfẹ́ charge yín lé lórí.
Ok, ẹ ṣé, God bless her.
Yes ma.
Màá lè sí.
Àbí àyè gbọ̀ngbẹ̀ báwo ni?
Bẹ́ẹ̀ ni.
So ó yá, kádùfẹ́ Akéwì sáré wá fún Kọ́ta ọ̀ sí wọn.
Kó a tawọ́ sí wọn. Kó a ta ìwé sí wọn.
Torí àwọn náà béèrè fún ìràwọ̀. Ǹjẹ́ ní wọ́n máa ń fi owó pamọ́ lọ́wọ́ àwọn gidi kàbí mo ṣe pọ́n náà tọ̀gẹ̀dẹ̀ níràwọ̀ pé
Àwọn òṣà ń wọ góòlù sọ̀rọ̀.
Láwọn òòṣà ìràwọ̀ tó. Ó yá, mo fẹ́ kí wọ́n tún ìràwọ̀ yẹn gbọ́ ná kó tó nípa máa tẹ̀wájú.
Ọmọ ogun rọ́ọ̀kì, ọmọ ogun rọ́ọ̀kì, àgbẹ̀dẹ òrọ̀ bàbá, ọmọ ogun rọ́ọ̀kì. Gbogbo ẹ̀yin ọmọ Ṣakí o, ọmọ ìràwọ̀, mo fẹ́ máa gbọ́ dídùn ẹnu mi. Ọwọ́ ìdílé àwọn bàbá tó bẹ́yìn láàmọ́ ìràwọ̀, ọmọ fòjé ṣẹ̀yẹ o, ọmọ jorí ìwìn, ìràwọ̀ jígẹ́ o, bàtàbàtà o, ìràwọ̀ ṣubúlù bàǹtàbàǹtà, ìlú gbangba sá o, ìlú tó fòkè bóra, ìràwọ̀ ibùgbé àwọn òrìṣà ńláńlá o, òrìṣà tó wáyé òun tẹ̀ sọ, òrìṣà tó wáyé tí ò lẹ́gbìn rárá ni ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìràwọ̀ ọmọ ọlọ́ṣà ńláńlá o, ẹni bára wọ̀jà ẹnu rẹ̀ abọ́, ẹnu bára wọ̀jà irú wọn adáṣọ wọn ò ní ráṣọ dá o. Ìràwọ̀ má ṣe bá mi jà wọn ò lọ́wọ́ ẹbọn lé o. Ìràwọ̀ má ṣe bá mi jà wọn ò mà lọ́wọ́ ètùtù nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yìn lọ́mọ ìràwọ̀ ọmọ ọlọ́sà ńlá o, ọmọ olódò mẹ́rin nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Òkúta síbẹ̀ nílé bàbá yẹn o, olójú méjì ni ní ìtakọ̀ o, ojú kejì tabo síbẹ̀ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Odò mẹ́rin tó wá gbalẹ̀ bàbá tó bí yín lọ́mọ, ọmọ lórúkọ tí wọ́n ń jẹ́ o. Odò mẹ́rin lórúkọ tí wọ́n ń jẹ́ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Òòṣà kọ́kọ́ òun ládàmọ́ síta o, èyí tó yáná fọ́mọ nínú ilé àwọn bàbá tó bí lọ́mọ. Òrìṣà kejì òun lájagunmadé o, èyí tó ń torí aláṣejù bomi gbígbóná. Òrìṣà kẹta o, òun lájagunmọ́láyà nínú ilé àwọn bàbá tó bẹ́ ilé ọmọ.
Ó parí. Ó parí.
Odò kẹrin tí bẹ nínú ilé àwọn bàbá tó bẹ́ ilé ọmọ, òun ní kojú oṣó tí kojú àjẹ́ nínú ilé àwọn bàbá ìbóṣó bá dà kọjá, irú wọn ṣubú lulẹ̀ gbọ̀rọ̀gọ̀dọ̀. Bàjẹ́ bá dà kọjá, irú wọn ṣubú lulẹ̀ gbọ̀rọ̀gọ̀dọ̀ nínú ilé àwọn bàbá tó bẹ́ ilé ọmọ.
Ìyá kata.
Olórìṣà ńlá o, ẹ ó máa gbọ́ yòókù lẹ́kúnrẹ́rẹ́. Màmá mi, tẹ́ ẹ bá fẹ́ gbọ́ yòókù, ẹ jẹ́ bá yín pákéjì rẹ̀ láti ránṣẹ́ sí yín o.
Màmá tiẹ̀ ti jẹ́wọ́.
Ògo rọ̀kì.
Mọ̀mọ́, 50K ní Àdùfẹ́ Akéwì charge. Ó mọ̀mọ́ charge pé price òun fẹ́ gba 50K.
Àwọn òrìṣà tó ń wọ.
Torí pé àwọn òrìṣà lu yín yẹn, wọ́n ní nǹkan tó máa ń wọ̀ yẹn.
Wọ́n ń wọ gold.
Gold tó dẹ̀ wọ̀ yẹn, gbogbo Àdùfẹ́ tó bá tiẹ̀ wọ gold, àwọn scarf tó tiẹ̀ máa wé sí kinní yẹn pé 50K ló máa gbà lọ́wọ́ yín. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, lórí nǹkan tẹ́ ní pé ẹ bá wa bẹ̀rẹ̀ program yẹn láti gbọ́ nǹkan tá à ń discuss lé lórí, òun náà ni pé àbúrò bàbá Mohbad, Mr Muiwa, jáde, wọ́n dẹ̀ sọ àwọn kókó ọ̀rọ̀ kan. Wọ́n ní Wùmí fi ẹ̀sùn kan àwọn ẹbí pé ẹni tó pa Mohbad tó yẹ káwọn lé mú, àwọn ò lé mú, òun tó ń jẹ́ yàwó làwọn ń lé káàkiri. Ni wọ́n wá sọ fún pé níwọ̀nba ìgbà tí ó jẹ́ pé òun mọ àwọn tó pa Mohbad, kó mú àwọn nìṣó ń bẹ̀, àwọn sì ń gbà níyàwó àwọn, ṣùgbọ́n kó mú àwọn nìṣó. Wọ́n ní ṣe bóun mọ àwọn tó yẹ káwọn lọ bá, ṣùgbọ́n àwọn ò mọ̀ wọ́n, òun dẹ̀ níyàwó ẹ̀ tó wà pẹ̀lú Mohbad. Wọ́n ní kó mú àwọn nìṣó lọ́dọ̀ àwọn tó pa Mohbad tóun bá mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ sọ pé lẹ́lẹ́kejì, wọ́n láwọn ò fẹ́ kí Liam kó máa fọwọ́ gún àwọn nímú tó bá dàgbà tán, wípé awuyewuye Controversy wà lórí bíbí tí wọ́n bí òun. Wọ́n ní tí Liam bá ń bi àwọn lọ́jọ́ iwájú, kí nìkan tí wọ́n fẹ́ káwọn ò sọ fún. Àǹtí Àjọkẹ́ Àdè láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò, àǹtí Àjọkẹ́ Jọkẹ́. Tó bí ó ṣe jẹ́ nìyẹn o. Ká wá padà sọ́dọ̀ gbogbo èèyàn generally. A ti ṣe ojú òpó lẹ̀ padà fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí. Èèyàn bíi méjì ló ṣẹ́kù tá a máa lè pick call wọn. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá, a ti dé padà sórí ètò, a ti gúnlẹ̀, a ti ṣí ojú òpó sílẹ̀ padà. Bíbú tán wá ni wọ́n fẹ́ máa bú Mr. Muyiwa lórí ọ̀rọ̀ tó sọ ẹ̀ làwa ń béèrè pé ṣé wọ́n jẹ̀bi nǹkan sọ ni, àbẹ̀wò tún ni ọ̀rọ̀ tó ṣe fẹ́ máa bá èébú wọlé? Òun nìkan tá à ń sọ. Ẹ̀lú, ẹ káàsán mà.
Ẹ káàsán, ẹ kúṣẹ́ o.
Ẹ ṣeun, mọ́mi wa.
Mo kí gbogbo ilé o.
Yes, ma.
Iṣẹ́ yín á lérè lórúkọ Jésù.
Àmín mà.
Ẹnu wo ọmọdé máa sọ ni wípé ṣe rí wípé autopsy, sorry, Liam, DNA Liam, kò sí, kò yẹ ká máa drag ẹ lọ títí because Wùnmí fẹ́, ó kọ̀, ó máa ṣe ìyẹn ti dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ìkejì ni àbúrò màmá Mohbad tó bọ́ síta, àwọn tó kù sì máa bọ́ ta, torí lè tó bọ́ síta tó sọ yẹn tí Dàróṣà tó bá mọ̀ pé òun ò mọ̀ kankan pa ẹ̀, kó bọ́ síta, yes, kó bọ́ síta kó fèsì Wùnmí.
Kó clear ara ẹ̀.
Àdúrà bá mọ̀ pé àwọn ò mọ̀ kankan pa ẹ̀, kó bọ́ síta kó fèsì Wùnmí. Tó kí Wùnmí ti mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja òun. Tó ìyá òun kó dúró sọ́dọ̀ ìyá Mohbad nìkan, aláìníròní, torí pé tán bá parí gbogbo ẹ̀ tán, ó ti rò pé wọ́n máa rent ṣọ́ọ̀bù fóun, wọ́n máa sọ òun máa di millionaire tó máa jẹ owó kàmùkàmù. Kò dẹ̀ mọ̀ pé owó téèyàn ò ṣiṣẹ́ fún, téèyàn ò ṣiṣẹ́ fún, wọ́n ní kò ń tọ́jọ́. Owó tí wọ́n ná ṣáà iye owó tó wà nínú àkáǹtì yẹn ló sì wà ń bẹ̀.
Àbí
Lójoojúmọ́ lowó yẹn ń dín sí.
Ó ń lọ sílẹ̀ ní.
Kì í ṣe owó yẹn ló wà ń bẹ̀. Bó ṣe ń ná ló ń dín. Ẹni tó ń ṣiṣẹ́ owó yẹn, ẹni tó ń ṣiṣẹ́ yẹn ó ti kú, kò ṣiṣẹ́ síbẹ̀ mọ́. Wùmí dẹ̀rẹ̀ kò ní gbaṣẹ́ kankan. Ó mọ iṣẹ́ tóun ṣe látìgbà tí kinní ìdẹ́ ti bẹ̀rẹ̀, kò ráyè lọ ṣe àwọn transformer, àwọn transfer marketing ẹ̀ tó ṣe, kò ráyè lọ ṣe mọ́, inú ilé ló wà. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ṣé rí èmi, nǹkan tí àbúrò màmá Mohbad sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, obìnrin yẹn kò support wọn. Nǹkan tó máa jẹ́ kó fi dákẹ́ ni wípé bóyá torí àǹtí ẹ̀, torí pé tó ń sọ̀rọ̀, ṣé dẹ̀ mọ̀ wípé ẹ̀rí ọkàn òun ló pààyàn jù, torí ó mọ̀ pé gbogbo èèyàn dẹ̀ ń sọ ọ̀rọ̀ oríṣiríṣi jáde káàkiri. Obìnrin yẹn dẹ̀ mọ̀ pé lóòótọ́ ni nǹkan tí wọ́n ń sọ, lóòótọ́ làwọn rí aṣọ ẹ̀jẹ̀ ń bẹ̀ nínú ilé Mohbad, lóòótọ́ dẹ̀ ni ọmọ yẹn kò kì í ṣe ọmọ Mohbad tí gbogbo èèyàn ń sọ ló ti yẹ yín sìn. So òun lọ́mọ yẹn, obìnrin yẹn sọ pé kí ni nǹkan tí ó ṣe Wùnmí tí ò lè ṣe? Ìmọ̀ tó ọmọ Yorùbá jẹ́ ọmọ Mohbad, àwọn sì máa gbà lọ́wọ́ ẹ̀. Ta ló máa gbọmọ tí ò kì í ṣe tiẹ̀? Ó ti mọ̀ pé tí àṣírí yẹn bá ti tú, kò sẹ́ni tó máa gba ọmọ yẹn, torí ọmọ yẹn ló fi de Mohbad mọ́lẹ̀, ọmọ yẹn ló fi di gbogbo property Mohbad mọ́lẹ̀. Bàbá Mohbad ò dẹ̀ kì í ṣe ọ̀dẹ̀. Àtìgbà tó ti ọjọ́ tí àtijọ́ tí ò mọ̀ nǹkan kan, nísìnyí ó ti mọ̀ nǹkan. Ó dẹ̀ ti ní àwọn èèyàn lọ́dọ̀ pé, "Ah, bàbá yẹn ṣe mistake o," á tètè ya reverse rẹ̀ pé, "Ah, mistake lélẹ́yìí o." So àbúrò ya tí bàbá mọ̀ọ́yà sọ pé ẹ Àdàróṣà ò lè ṣe kíní kan bàdàróṣà, tí Dàróṣà bá mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ òun ò mọ̀ kankan, ṣé òkè ó ẹ̀ bá àbúrò ẹ̀ ni? Ó dẹ̀ ti sọ ní orí lórí Facebook pé òun lòun ẹ̀ ń bá mẹ̀ àti gbọ́ yẹn bọ̀, kó wá bọ́ síta kó sọ fún wa yí pé òun ò mọ̀ kankan nípa ẹ̀ o, kó béèrè lọ́wọ́ Wùnmí and kó sọ fún wa, ó sọ fún Wùnmí pé kó lọ ṣe DNA, torí Dàróṣà mọ ẹni tó lọ mọ́. Dàróṣà, yes, definitely Dàróṣà mẹni tó ní ọmọ. Àdúrà gan mẹni tó ní ọmọ, ìyá Mohbad gan mẹni tó ní ọmọ, kò fẹ́ mọ̀. Ó mọ ẹni tó ní ọmọ but kò fẹ́ mọ̀. Just Adétóhùn, Just Adétóhùn mà kan wà tó ń pè ní Just Adétóhùn ló ti kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ pé wọ́n sọ pé wọ́n lọ ṣe test fún Mohbad, ipe irọ́ ni gọ́ọ̀mẹ̀ntì ń pa, wọn ò ṣe. Ìkejì, ó ní òun rí pé òun rí ọ̀pá àṣẹ ní ọwọ́ ọ̀pá àṣẹ ọba, òun rí lọ́wọ́ Liam. Ṣó ti yé yín? So àwọn èèyàn kọbi ara sí ìgbà tóun náà ṣe mọ́ ẹlòmíì á máa jíṣẹ́ ńgbà míì, á tún jíṣẹ́ ara. Tó máa ti ń jíṣẹ́ ara báyìí, àwọn èèyàn kì í ní interest nínú ọ̀rọ̀ wọn mọ́.
Láti gbọ́ iṣẹ́ gidi.
Bá Mohbad sọ̀rọ̀.
Òun bá wọ́n ti sọ̀rọ̀ gidi, wọ́n tún wá fi
Ẹ Mohbad mò ń gbọ́, Mohbad mò ń gbọ́ yẹn, ó fẹ́ jọ bí àjẹ́ òwò àbíjà táwọn èèyàn rògbà yẹn nìyẹn.
wọ́n tún wá fi nǹkan tó máa tẹ̀ wọ́n sínú ẹ̀. Tó bá ti jíṣẹ́ gidi, ẹ̀ tún máa jí sí ara torí kíni ibi tọ́lọ̀ fi wọ́n ẹ jẹ́ kí ìyí lè wà nínú nǹkan tọ́lọ̀ ní kò sọ fún wọn.
Ok. Kò lè dákẹ́, kò lè dákẹ́ kúrò ńbẹ̀.
Ó jẹ́ dákẹ́ inú ẹ bọ̀tí rán wọn lè ní àwọn ni àwọn bá Jésù sọ̀rọ̀ ní ìtàwọn bá ti jí láàárọ̀ wa ní hello hello bàbá God, níbo lẹ wà, ṣẹfẹ́ ṣe kí n gbé tí wàá bá yín ni wọ́n máa tọ́ débẹ̀ yẹn.
Ẹ nọ́sẹ̀nsì nìyẹn, yẹn ò ẹ àsọdùn lónìí àwa jọ àsọdùn.
Wọ́n tẹ̀lé gan nìyẹn tó ti yé yí wọ́n fàdọ̀ àsọdùn yẹn ló máa wá ba gbogbo nǹkan gidi tí wọ́n ti sọ jẹ́.
Bẹ́ẹ̀ ni tó ti rí jẹ́. Òótọ́ ni.
Tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé rí ẹ̀gbọ́n àbúrò Mohbad, ìyá Mohbad, ó yìí tó máa jáde, ó máa sọ mí, because tó bá ti di ọ̀rọ̀ pé wọ́n ń wá ẹni tó máa ṣe ẹlẹ́rìí, ó yìí máa bọ́ ọ̀tá nípa ẹ̀rí aṣọ ẹlẹ́jẹ̀ yẹn, torí pé kí ni íńtánẹ́ẹ̀tì ló sọ sí, ó dẹ̀ wà recorded, àwọn kan ti gbé pamọ́, ó wà nínú evidence, torí ọ̀rọ̀ wọn àti bàbá Mohbad kò tàsé nípa ọ̀rọ̀ aṣọ ẹlẹ́jẹ̀. So ó ti ìyẹn wà nítòsí, but the only thing ni èmi fẹ́ tí mo ń sọ ní pé kán wá bọ́ ṣe máa ṣe kíní test Mohbad, toxicology àti gbogbo ẹ̀, kán wá ká má máa dúró.
Ìyẹn private one tẹ private one tẹ sọ yẹn.
Yes, ká lọ ṣe private one kí gbogbo ẹ lè yá, ká má máa dúró. A nídìí láti máa dúró. Ìlú tá a tán bí wa sí nìyẹn. Lọ́jọ́ tí wọ́n bí àti mọ̀ pé tó bá award business fẹ́yàn kan, ẹ gbowó kẹ. Even nínú family yìí bàbá, nínú family àwa tá wà ń lo òyìnbó yìí, tá a bá fún wọn lówó kan fi ṣe nǹkan fún wa, wọ́n kọ́kọ́ máa náwó yẹn níná. Wọ́n kọ́kọ́ ná èyí tó bá ń tajà nu, wọ́n kọ́kọ́ fi tajà ná. Tẹ bá ń sọ pé kíní tí mo ní kó bá mi ṣe kó òjò ń rọ̀ ń bẹ̀, àwọn ọmọ kò jẹ́ àwọn Boko Haram wọ́n ń kó yàn bẹ̀ o, ẹ kíní kan bówó yẹn ṣe máa lọ nìyẹn. Ṣó ti yẹ yín sìn bó ṣe máa lọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ó pẹ̀lú nǹkan tẹ́lẹ̀ mi ò tiẹ̀ ready láti ṣe fọkàn sílé mọ́. Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yé yín? Tó ẹni ọlọ́pàá tó ń wá award owó yẹn fún pé kó lọ sanwó yẹn tí kò sanwó yẹn láti judge, ẹ jẹ́ àgbàgbé ẹ̀, ẹ jẹ́ àṣe nǹkan míì, ẹ jẹ́ àṣe nǹkan tó máa favour wa.
Bẹ́ẹ̀ ni. Ok.
Kọ́ lọ ṣe pẹ̀lú owó, ẹ jẹ́ ká ṣe pẹ̀lú owó, kọ́ pé private wà, kọ́ pé private kún wọ́n ṣe. Ìdí ẹni kí wọ́n ti ń pè DNA tíyẹn náà lòun ò ṣe, private yẹn náà ló máa gbé lọ sí kóòtù tó máa ṣe, á ṣe lójú gbogbo èèyàn ni, kò sí kọ́nà-kọ́nà ń bẹ̀. So bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á gbé private kìíní ẹ̀ lọ, wọ́n máa dúró, wọ́n máa ṣe gbogbo ẹ̀ ni. Wọ́n lè gbé èèyàn méjì wá, so kóun náà gbé tọ̀dọ̀ ẹ̀ wá, káwọn náà gbé tọ̀dọ̀ wọn wá, kí wọ́n ṣe káwọn nǹkan tó máa ṣẹlẹ̀. So èmi ò ní jù báyẹn, jẹ́ kí n fi láìní lẹ́fẹ̀ẹ́ lòmíì.
Ẹ ṣe mà.
Ẹ ṣé mọ́ mi wá. Ayé rẹ̀ rí pé mọ̀mọ́ sọ̀rọ̀ ilẹ̀kùn o.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ni wọ́n sọ, ọ̀rọ̀ ni wọ́n sọ, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ àwọn iṣẹ́ àwọn ọlọ́pàá tó ti san, tó ti ní pé tí wọ́n ti ní pé kán go ahead kan lọ ṣe DNA test ní àti autopsy tí àdẹ́rìn nǹkan kan gbọ́ látijọ́ yìí.
Láti gbà yẹn.
Láti wá tá à ń sọ pé òfin òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Hello sir.
Hello, Alhaji.
Ẹ máa ṣe ń sa, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ káàárọ̀, ẹ káàsán.
Yes sir.
Ayé gbẹ̀gbẹ̀, mo kí yín o.
Mo kì í sà.
Àdùfẹ́, mo kí yín o.
Ẹ ṣeun sà.
Ẹ ṣe gan apó ètò. Ẹ má bínú, mo ṣẹ̀ṣẹ̀ join ní bọ̀ tó dà pé mo gbọ́ lẹ́nu mọ́mì tó ṣe sọ̀rọ̀ tán sí wọ́n sọ̀rọ̀ pa bí ọ̀rọ̀ ọlọ́pàá tó release owó fún autopsy.
Ètò ní ẹ̀sà.
Ṣé mo jánà?
Ara ẹ̀ náà ni pé tó sọ ni pé tí wọ́n bá ti náwó pé kí wọ́n jẹ́ káwọn kan lọ ṣe private one míì. Wọ́n ní táwọn ọlọ́pàá bá ti náwó kí wọ́n gbégbèsè láti lọ ṣe míì fún Mohbad, òun ni wọ́n ń try láti sọ. Ara ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀, èmi náà sọ pé ẹ mọ̀ pé gbogbo àwọn ọlọ́pàá yẹn náà wọn ò lè fi bẹ́ẹ̀ fara gbádùn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀ náà, tí ó bá ń ṣe pé ìlú tí ò sófin, tí ò sí checks and balances, how is the governor going to release fund wípé kó fi ṣe nǹkan tí ọlọ́pàá kan máa ná? Does that make any sense? No. So ọlọ́pàá tó fẹ́ náwó tí governor release, ṣé òun kò ní mọ̀ pé ikú lòun fẹ́ ná fúnra rẹ̀? Ó ti yé yín, but ẹ ó jẹ́ kọ́lọ́pàá yẹn náà mọ̀ pé ikú lòun invite náà, but tó pé wọ́n ti mọ̀ pé kò sí kan tó máa ṣẹlẹ̀ náà, ọwọ́ kan wọ́n náà ní gbogbo kìnìún ẹ̀ tí ó bá ń ṣe rẹ̀kẹ̀tẹ̀ tó tún ń dìde sí, tó tún ń ṣe báyìí sìn, olúwe ò tún ní mọ̀ pé wọ́n release owó, wọ́n ṣe wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni. A kàn máa retí pé ó máa tó dé láti ìlú òyìnbó, ó máa tó dé la máa máa retí.
Táyé máa dúró, a máa dúró 40 years ẹnu ẹ Ẹnu pàǹdúródè yẹn náà la máa wà. So but mo support kan tí mọ́mì yẹn sọ wípé gbogbo kinní yẹn kọ́ lọ ṣe private, kò lè tó yẹn o. Nàìjíríà kàn pọ́n jẹ̀bẹ̀ lápẹ́sà ni o, àti autopsy àti DNA. Gbogbo kinní yẹn ò Nítorí nǹkan tó àtọ́ kò lè tó bẹ́ẹ̀ rárá, tó ti máa gbé jáde tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ nǹkan tí o, but àwọn nǹkan tó wà ní under náà ló fà á tí wọ́n fi ń ṣe gbogbo ìṣìtọ́ṣe.
Pé kò le tó bẹ́ẹ̀.
Àtọ ọmọ mi yẹn parọ́ ọmọ pé mo máa ń sọ ọ́ dìgbà
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó wà lẹ́yìn ọmọ yẹn gan sẹ̀ ó jù lọ. Èmi mi ò dédé sọ̀rọ̀, but tí bá ti rí fact báyìí, wàhálà tàbí wọn lè wọn bí dákó sọ fún mi pé òun ò purọ́, ká ṣépè fún ara pé wọ́n bá tó bá purọ́ kó gbẹ kó gbẹ kó dẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀. Wọn ò bí ẹ jẹ́ kẹ́lòmíì tó.
Ẹ ṣeun, ẹ ṣeun gan sà. Oh God. Hello.
Hello, Aláàjì, ẹ ṣé.
Màmí wa.
Mo dúpẹ́ o.
Ìràwọ̀ nìyẹn o.
Adùkẹ́.
Àdùfẹ́ tiẹ̀ láwọn ọ̀jẹ̀ wọ́n láwọn àlùjọ ní ìlú yìí máa ń lo góòdì àbí nǹkan.
Àwọn òrìṣà ń wo gold, wọ́n wo jewelry.
Wọ́n get it right. Ẹ má worry. Wọ́n á rọ́wọ́ wa.
Àwọn gan já sí ni àwọn òòṣà gan rò pé òòṣà ńlá làwọn.
Bẹ́ẹ̀ni.
Báwo náà ṣe get ẹ̀? Oh my Lord.
Iṣẹ́ tẹ gbé sílẹ̀ ní ẹrù ẹ̀rí tó chájì pé 50K ló wọ́n gbà lọ́wọ́ mọ́.
Iṣẹ́ tẹ gbé.
No problem, no problem, no problem.
Tó.
Ẹ ṣé gan, God bless you.
Ẹ bá wa dá sí ètò yẹn wa.
Ọba máa lọ sókè. Ṣe rí nǹkan tó wà ń bẹ̀, Uncle Muyiwa ti sọ̀rọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ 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 ni ìyàwó wọn, kó wá sọ nǹkan tó pa Mohbad, kò sẹ́ni tó ń bàjá, ó wà níbẹ̀. So tó bá dẹ̀ jẹ́ pé ó sọ pé àwọn tí wọ́n mú kọ́nà mú ẹ, kó wá sọ fún àwọn bàbá ọkọ ẹ̀, àwọn tó yẹ kí wọ́n mú, kó wá sọ fún wọn. Kò síjà ní chọ́ọ̀chì, ṣàdúrà ṣàmì ni, ṣe understand? Kò síjà ń bẹ̀ rárá àtọ̀. So kó wá kó bọ́ síta. Nǹkan tá à ń sọ láti jọ́ iná nìyẹn, pé kó bọ́ síta, kó wá sọ nǹkan tó rí. N ò bá jà, ìyàwó ló sì jẹ́ sí wọn. Ìyá nǹkan rí, ọmọ náà ló sì jẹ́ sí wọn.
Àtẹ̀ntọ́bọ̀ tó pa kó nǹkan wá sọ.
Kó bọ́ síta, kó wá sọ, because ó wà ń bẹ̀. Ó dẹ̀ ní àbọ̀ 15 people ló wà ní nọ́mbà wọn gbénu lé yẹn. Gbogbo àwọn 15 people tó dẹ̀ wà ń bẹ̀, á dẹ̀ sọ orúkọ wọn. Tó yẹ yín, nǹkan tó dẹ̀ rí lọ́bẹ̀ tó fi ga ọ̀rọ̀ ọwọ́ tó fi pe àáfà, Mohbad kì í ṣe Muslim, tó fi pa àáfà, tó fi pe lọ́ọ̀yà, tó fi gbogbo ẹ̀, á dẹ̀ wá explain fáwọn bàbá ọkọ ẹ̀, because ìyàwó ló sì jẹ́ lọ́dọ̀dẹ̀ wọn ọ̀ǹtìgbà tó bá sọ pé òun ò fẹ́ wọn mọ́, tó ti divorce, tó ti fẹ́ ẹlòmíì. And then ọmọ tó dẹ̀ gbé dání náà kọ́ lè fi mọ̀ pé ọmọ alọ́ba ni ó láti jáde kan ṣe test tó fẹ́ ṣe. Kò síjà ń bẹ̀ wù mí, kò síjà nínú eléyìí, kó má gbọ́kàn rẹ̀ gbóná. Sọ ẹ máa gbé tó bọ̀. Ẹ ṣe, ẹ rọ́wọ́ wa o. God bless you, bye.
Ayé wẹ̀wẹ̀.
Olótú.
Ká máa gba pábí lọ sílé.
Mo máa lọ gbá research àwọn òòṣà wa náà, bóyá wọn ń wọ jewelries.
Yorùbá wọn yẹn ń wọ̀ ọ́.
Bóyá òòṣà lè
Ẹ̀ wọ́n làwọn òòṣà ọ̀nà bẹ̀rẹ̀ wọn náà máa ń jẹ dòdò kiri, ṣe pé àwọn dòdò máa ń tó ká tó dé.
Tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Òkè dòdò làwọn máa like ju tiwọn.
Àwọn òòṣà kan àtúntò máa ń jẹ dòdò kiri.
Ó yẹ kí làlẹ́ níbi tádùfẹ́ ti rẹ̀ ọtí ń parọ́ ní ọ̀nà.
Àwọn òòṣà tó ń lọ kílọ̀bù náà nǹkan ló ń ṣàbí.
Wọ́n máa wà pé ìjọba tí ń jó club, òòṣà máa darapọ̀ mọ́ club mi.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ àpapọ̀ QH Radio family, ẹ̀yin bàbá, òyìn màmá wa tètè bá a dá sétò, àtẹ̀yìn tí ẹ̀ráyè wọlé sórí ètò làkì pé ẹ ṣe òkú tó ti wà tàbí ọmọ pàdé ní apá kẹta. Lórúkọ mi Abímbọ́lá Lágbájú tí gbìmọ̀ ìsàyè bọ̀bọ̀ àti lórúkọ Àdùfẹ́ Akéwìlà kí n pé ire o, ire yóò mọ̀ bá gbogbo wa. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A jẹ́ pé ká tó pàdé láìpẹ́ ní abala kẹta, a ní pẹ́ dé o. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV.
Accra and beyond.